Yorùbá máa sọ wípé bí alágbẹ̀dẹ bá ń lurin lójú kan, ó ní n tó fẹ́ mú jáde ńbẹ̀. Ọ̀rọ̀ Mohbad àtìyàwó Mohbad mà ní. Ṣùgbọ́n kí n tó mẹ́nu bà nǹkan tí gbogbo àgbáyé ti rí gẹ́gẹ́ bíi pé Wùmí ó ti set social media on fire, mo kọ́kọ́ fẹ́ gbóṣùbà kú iṣẹ́ fún bàbá wa Yomi Fábíyì fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe, gẹ́gẹ́ bí wọ́n ṣe jáde síta tí wọ́n sì ní àfi dandan, ọ̀rọ̀ justice for Mohbad, ìdájọ́ òdodo fún Mohbad, àfi kárí. Ṣùgbọ́n nínú àwọn àṣírí ọ̀rọ̀ kan, recordings kan pẹ̀lú Wùmí, màá fẹ́ láti play ẹ̀ fún yín. Eléyìí gan-an làwọn èèyàn fi ní, "Ah, Wùmí ti set social media on fire." Kí ni nǹkan tó sọ ń bẹ̀ pẹ̀lú Abu Ebel? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ lásìkò yìí.
Don't forget to he became a leech, he became a parasite. Don't forget to like and share. Do not forget to tap on the subscribe button. Do not forget Notification bell.
Ẹ máa gbọ́ sìn.
Let's get right into this one.
Yeah. Pé òun àwọn boys kan wá bá wọn tí ní àwọn ọdí yẹn.
Ẹ má àwọn boys kan wá bá wọn àti Liam.
I said to my brother, tí wà láì wọ́n tó ṣe pé tó wá bá àwọn boys bàbá Liam. So what my advice for you is, tomorrow is here, tomorrow, they will say it's you. Understand? You will see tomorrow. Do you know anything about ikú Mohbad? Ìdájọ́ lọ́wọ́ sọ́kọ́ ní kò sí lọ́wọ́ àbí Sam Larry, which is telling me, òun sọ lọ́wọ́ bàbá ẹ̀ kó wá ṣe DNA test. So òun wá lè ní sí. Ó dẹ̀ pé nǹkan tó pa wọ́n lójú aráyé àdéhùn kékeré ló wà lójú Ọlọ́run.
Ṣé ń gbọ́ o?
Tí ló wà lójú ọdún kan ṣoṣo.
Wọ́n sọ pé ohun tó bá pamọ́ ẹ lójú aráyé, kedere ni lójú Ọlọ́run. Ohun tí Abu Ebel sì ń sọ báyìí nìyẹn. Ẹ wá máa gbọ́ ohun tí ìyàwó Mohbad náà sọ, ìyẹn Wùmí.
Tí wọ́n lè kẹ́. Òun máa bẹ kó lo initiative ẹ̀, kó má jẹ́ kí àwọn èèyàn kó sọ lẹ́nu. Because wọ́n máa ń dárúkọ ẹ̀, wọ́n máa tàbí àìmọ̀ṣe. So wọ́n fẹ́ fi fídíò yìí, wọ́n lè gbé pé kó jọ jẹ́ kí ìmọ́lẹ̀ kó tán sọ̀rọ̀. Because mi ò bá wọn sọ̀rọ̀ rí lọ́wọ́ wáyé. Mo bí mo ẹ̀ lọ ẹ̀ òkè. Kí ló ṣe Mohbad ọkọ̀ wá ló ṣe kú? It is your carelessness, ìyàwó ẹ̀. Kọ́sí ló gbé náà tó tẹ́ fi agídí gbé lọ sí hospital, no matter how. Ẹ wá fi ilé ọjọ́ kìíní, ọjọ́ kejì, tàtà lọ ti wọ̀ lọ́wọ́. Àwọn ọmọ ẹ̀ ní pé wọ́n rí ẹ̀rọ lé pé so many things. It's only God can reveal what is happening. Rí ẹ̀rọ lé pé so many things. It's only God can reveal what is happening. Òun ló fẹ́ kí wọ́n parẹ́ lọ́ní problem débi pé wọ́n ní pé ó kú lánàá ìwọ.
Ọ̀la tó bá ti bẹ̀ ọ̀rọ̀ àwọn máa sọ fún ẹ pé kọ́ máa máa sọ̀rọ̀ yìí máa pé kọ́ fílẹ̀ tí sí ẹ̀kọ́ bí ọmọ pẹ̀lú bí ẹ̀sìn àwọn ẹ̀ kọ́ fílẹ̀.
Ẹ̀rọ ìkẹ́lẹ́ ṣe àná ẹ̀ ó lè ní wá bí àrò yẹn sọ̀rọ̀.
Yes, sí wọn níṣẹ́. Ọ̀ àwọn tí wọ́n ń dá ìròyìn wọn mi nísìnyí wọ́n lè dá orúkọ mi báyìí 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 báyìí. Ok, so ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn? Ok, nǹkan tẹ́yìn wá fẹ́ èyí náà máa sọ fún.
Presidential, ẹ má bínú sir. Ẹ jọ̀ọ́, Ayat, Ayat, I'm so sorry, please, I want to ask you something. Please, what exactly did I do to you? Because it is not possible for me not to have done anything to you.
Ìyàwó Mohbad ló sọ̀rọ̀ yẹn o.
You had so towards me and Liam. Tí bá tẹ bẹ̀rù Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ fún yín. Ṣé nínú ayé tí mo wà yìí, pẹ̀lú gbogbo ìyá tí màá ti ọkọ mi ta jẹ́ láyé wa? Ṣé ó possible kí wọ́n mú ọwọ́ mi kí fi bọ́ ọkọ mi tí mo lè mọ̀ pé mo bí ọmọ oṣù 5 fún un? Ṣé ó possible nínú ayé yìí? Pẹ̀lú bí ẹbí àbúrò ẹbí mọ̀ o, 10 years tí mo ti bá pẹ̀lú ọkọ mi lélẹ́yìí o. Láti mo lè wà pẹ̀lú ẹ̀mí ìmọ̀ ẹbí mi ìmọ̀ ara o. Ṣé ó possible ẹbí mi ó 10 years ẹ̀ mi lè jẹ́ yàtọ̀? Ọ́ ní tàbí ẹbí rẹ̀ kí wọ́n jẹ ọ̀rọ̀. Ṣé ó wá jẹ́ nǹkan tó yẹ kí wọ́n máa jẹ ọ̀rọ̀ bí mo ṣe tí mo ti ṣe láyé mi? Àwọn ẹni lọ́nà ayé tẹ́ kí n
Kò nídìí àti sunkún sọ̀rọ̀ torí Yorùbá wípé wọ́n ní òwe Yorùbá ni o, wọ́n ní asunkúnrojọ́, wọ́n nílé ló ń tú. Ẹ máa tẹ̀síwájú kẹ́ máa gbọ́ lọ.
Please, let me talk, please. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ kí n sọ̀rọ̀ náà.
Ẹ má bínú, lápá kan náà Yorùbá ló tún sọ wípé wọ́n níjó tó bá káni lára wọ́n lòun làá dìkúùkù ijó. Àwọn kan ló ká lára ni ló ṣe ń fẹ́ láti fọhùn síta, ṣùgbọ́n ẹ máa bá wa ká lọ nínú àwọn àlàyé ọ̀rọ̀ yìí.
Ẹ jọ̀ọ́, ẹ kí n sọ̀rọ̀ náà, yes. Ẹ jọ̀ọ́, ẹ kí n sọ̀rọ̀ náà. Ṣé ó wá di ọ̀tọ̀ ẹgbẹ́ òye kí wọ́n jèrè gbogbo iṣẹ́ tí mo ti ṣe láyé mi, gbogbo ìlágùn tí mo ti ṣe láyé mi, tí mo ṣe fi gbogbo ayé mi, tí mo fi gbogbo ayé mi sìn? Ó wá di ọ̀tọ̀ ẹgbẹ́ wọn máa jèrè. Bí mi ṣe wá, mi ní mọ́tò, mi ní iṣẹ́ o, mi ní anything láyé mi o. Àwọn tí bàbá kọ́ mi sọ irọ́ ló pamọ́ mi o, torí pé torí royalties tí mi ti mọ̀ pa ẹ̀, tí mi tó ṣọ̀rọ̀ wọn náírà wá ní tí mi ti mọ̀ pa ẹ̀. Ẹni tí mo fi gbogbo ayé mi sìn láyé mi, ó wá di ọ̀tọ̀ ẹgbẹ́ wọn máa jẹ ọrọ̀. Bẹ́ẹ̀ fún wọn nínú oyún ní ọ̀dọ̀ ṣọ́nà ni mo sùn sí o. First time àkọ́kọ́ mi tàtàjọ ní ilé tàgbà láyé wa, ó ní tó kú yìí o. Bàtà tó jọ ní ilé tàgbà láyé nínú ayé wa, àwọn 15 ló gbé pẹ̀lú wa o. Ṣé wọ́n pọ́ sínú kọ́ ẹgbẹ́ ìgbàtọ́ ẹgbẹ́ wa máa jèrè? Kí wọ́n máa jèrè pẹ̀lú iṣẹ́ tí mo ti ṣe láyé mi. Ọkọ̀ ìwá fún ṣọdẹ wa kú. Ṣé wọ́n pọ́ sínú ẹgbẹ́ táìmù tó ẹgbẹ́ máa jẹ iṣẹ́ ayé mi? Ṣé wọ́n pọ́ sínú kí n pa ọmọ bá mi níbi táàbù rẹ̀ wá, níbi táwọn èèyàn 15 ni wà? Sáà.
That is to say, ó léèyàn 15 làwọn táwọn jọ ń gbélé. Bó ṣe ṣe pé ṣé ẹ máa gbọ́ nìṣó, ẹ sì gbọ́ nǹkan.
Nígbà tí Mohbad yẹ ìgbésẹ̀ wo ló gbé?
Mo sọ fún bàbá ọkọ mi pé ká ro ríro ẹ̀ kọ́kọ́ ni bí ọkọ mi ti kú tí kò ọkọ mi ti kú tí kí ikú kọ́kọ́ kan tó dé o, àbúrò ẹ̀dá ilẹ̀ mọ́ ẹ̀mọ́ mi ti ṣe lọ. Ọmọ yóò kí n sùn, kò kí n jẹ́, kò kí n ṣe ní tì. Mo máa ń fìdí ẹni pé mo fìdí lè yàgò ni. Mo máa ń fìdí ẹni pé mo fìdí mo ń nà sí ẹni nínú ọmọ kékeré ni.
Lórí wọ́n àwọn ṣe rí lórí recognize ẹ̀.
Ẹ ti rí mi kò kí bọ́lẹ̀ nínú mọ́tò tí màá tiẹ̀ bá jáde ní kò bẹ́lẹ̀ nínú mọ́tò.
So I just want peace to reign. My brother, ọlọ́wọ́ ẹ̀ kí ọ fi lóko. Wọ́n ní gbogbo láì tó ṣe pé òun máa pa wọn.
I want to ask him what he knows about it. He might have gotten information from somewhere so I can clear myself. I only want to, and also let me to tell you, those good people. I have begged Baba to come and do DNA since November, but Baba ò lórí, Baba ò ṣe DNA.
Ó ní pé bàbá Mohbad pé kò ṣe DNA. Ọ̀rọ̀ bàbá Mohbad ló ń sọ pé òun ti ní kí wọ́n ṣe DNA, pé wọ́n ṣe DNA, pé ẹ sì máa gbọ́ nìṣó níbi tó sọ̀rọ̀ débi kan pé ó ní ohun tá ń rí lórí social media ni o, pé òun ò sọ pé òun ò ṣe DNA, something like that. Ẹ máa gbọ́ lọ.
Mi ti pè wọ́n, pè wọ́n, pè wọ́n. Àwọn family ní èyí tí mo lọ tí mo ṣàlọ́dọ̀ yẹn kọ́ mi. Àwọn family bàbá ọkọ mi ṣé wọ́n sọ́dọ̀ yẹn kọ́ mi lẹ́yìn yìí ní àyọ̀bọ̀. Wọ́n ti bẹ bàbá, bàbá sá fún DNA because of the money they are giving him. You people
Ó ní bàbá Mohbad ń sá fún DNA nítorí owó tó ń gbà. Ẹ máa gbọ́ nìṣó.
don't know this man's scope. You people don't know him. I know him so well than all of you people. Wọ́n ṣe pé bàbá sọ fún mi lẹ́yìn bàbá sọ lẹ́yìn pé tó ìgbò yẹn kọ́ mi sọ ìgbò kò sọ̀rọ̀ àwọn bí bàbá tó wá ń du àwọn. Wọ́n lè sọ pé wọ́n ṣe DNA, bàbá ń sọ̀rọ̀ bó ṣe DNA. Bàbá wa sọ̀rọ̀ làwọn máa pọ̀ fún gbogbo yín, gbogbo náà bàbá bí pé mi sá. Èkí ẹ̀kọ́ ṣe sí ọ̀dọ̀ accusation.
Tó o bá sá, ó lóun ò sá, tí ò bá sá, ó ti pẹ́ táwọn èèyàn ti ń pariwo pé kó bọ́ síta, pé kó bọ́ síta, kó dé ó yá, kó dìgbà tí fífún ọ̀rọ̀ yìí ti wà social media, ti wà social media, tó bá jáde síta, tó bá ní à ó yá o, lásìkò táwa yìí o, ó yá, òun fẹ́ ṣe DNA o, ó yá, ọjọ́ wo ni ọjọ́ báyìí báyìí, ó dá mi lójú pé àwọn èèyàn ò péjú pésẹ̀ pé ó yá kán nìṣó. Ìgbà yẹn láfi wá mẹni tó ń parọ́, bóyá òun ló ń parọ́ bàbá Mohbad ni o, bóyá bàbá Mohbad ni ó ń dọ́gbọ́n tó sọ o. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ yìí, sẹ́yìn rò pé ó lẹ́sẹ̀ ńlẹ̀? Ẹ máa gbọ́ nìṣó.
Scared because of Liam.
Brother mi sọ̀rọ̀. Ẹ kò sọ̀rọ̀.
Ṣùgbọ́n ẹ̀gbọ́n, àwọn tó jẹ́ kọ́ ìwọ nígbà yìí, you can do one thing because ṣọ́ra àwọn white, àwọn tí wọ́n dàbí pé maybe they are your team. They are the ones who are making things worse for you because it's not the truth. Like they are fighting against justice because other side.
Right. What am I going to tell you now? What am I to tell you now?
So now people come out tó bá lè jáde báyìí, ẹ jọ àwọn ọba ẹ̀ àní nǹkan tó sọ nísìnyí, ó ti kú before kí nǹkan kan báyìí sí tó ṣẹlẹ̀.
You join together.
Òótọ́ ní ká má sọ ọ̀hún, but the more you are hiding the truth,
Ó ń tọ́ ó sọ pé Mohbad, ó ní kò wà peace pé gbogbo ìgbà kò wà at peace. Ó lọ sọ níbì kan nínú ọ̀rọ̀ yẹn pé àti jẹ àti mu, pé ṣe ni wọ́n á tún máa bẹ̀ẹ́ láti jẹun, wọ́n á máa ṣe gbá, wọ́n á máa ṣàwo. Question ni pé kí ni ò jẹ́ kó wà at peace? Ìwọ ìyàwó ẹ̀ tó súnmọ́ dáadáa, ó gbọ́dọ̀ mọ̀ kí ni nǹkan náà, jẹ́ káyé mọ̀. Lóòótọ́ ó kọ́ lórin, ó sọ àwọn ọ̀rọ̀ kan, ṣùgbọ́n àwọn nǹkan kan sì ta kókó sínú àwọn ọ̀rọ̀ Mohbad yẹn. Ìwọ sì ló lè tú síta ohun táwọn èèyàn ń pè fún nìyẹn kó yá kó wá ṣe torí ọ̀rọ̀ yìí.
Now you have been at the corner with that issue. Ọjọ́ tí mo bá gbogbo àti wa àti ní Nàìjíríà but we know wetin dey sup. Àpò èdè kò sí nǹkan tó bá ṣẹlẹ̀ na just one phone call sí pé wetin you that boy. Nǹkan táwọn àkọ́kọ́ gbọ́ ẹgbẹ́ òkè bóyá ilé Ìkòròdú àti nọ́ọ̀sì kan ní ọ̀bẹ máa fi jẹ́.
Gbogbo ẹgbẹ́ mi sì lọ sí ọ̀tẹ̀ pé wọ́n yẹ kó lọ sí hospital, wọ́n gba ẹ̀rọ injection.
Yẹ
Wọ́n wà dá court
abẹ́rẹ́ tí ó yẹ kó gba abẹ́rẹ́.
Ìgbà tí mo rí òkú ọ̀rẹ́.
Presidential, mo ti ṣe explain fún yín nígbà tí mo lóyún Liam, ọkọ mi ò jẹ́ kí n lọ sí antenatal, kò jẹ́ kí n bímọ ṣé ó yẹ kí odidi ọmọ Mohbad ṣé ó yẹ kí n bí sílé alágbo, kò jẹ́ kí n bí, kò jẹ́ kí n gbé ọmọ mi lọ sí hospital mi ìbí ọmọ sáré àgbo, mo ní tiẹ̀, mo ní láti rántí ẹ̀ just because he refuses hospital, and the only reason is because of the fear that he had. He believes the Marlians are everywhere and they might attack him, and you know how he used to cry to you to abo ẹ mọ bó ṣe máa ń ké sí yín.
Sọ anything o ní gbọ́ pé bí àwọn sọ anything nípa ọ̀rọ̀ yìí mọ́. The reason why I want to anything is that, let me tell you, tó bá ti pẹ́ pé mo sọ̀rọ̀, bóyá àwọn tó ń support ẹ̀ ọ̀ ń dáwọ́ tọ́ mi. Tó bá ti dáwọ́ tọ́ mi.
Why would you curse Liam? Why would you curse Liam? And then mo pay tell your coach láti fi bímọ. Why would you curse Liam? My own child will not clock a year before he died. Why would you curse him like that? And you have your own children. Ẹ ti bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ọjọ́ tó máa sọ náà ní jí mọ́. Ìgbà tó yẹ ká máa jẹ ọ̀rọ̀ tọkọ mi kú. Ìyẹn ló jẹ́ ìgbà yẹn. Ó dá tẹ́ pé mo láì fún mi ni, ẹ fẹ́ pé mo láì fún mi ni, ẹ mo bí mi ṣe live life pẹ̀lú bọ̀bọ̀ yìí ni. Gbogbo ọkọ̀ tẹ̀ sọ, ẹ ẹ bá ìgbàlá Bella Shmurda tó sọ̀rọ̀ tó ẹ ẹ bá ìgbàlá Shmurda tó sọ̀rọ̀ tẹ̀ sọ yìí. Ẹ bá ní àyà tó bá sọ̀rọ̀ tó sọ pé kí ni àwọn èèyàn mọ story wa, àwọn ọmọ root wa. Ẹ bá rí àwọn process rẹ̀ lọ́kọ́ mi. Kó sọ náà kó sọ mọ ìyá tí mo jẹ́. Àti mo sọ pé ní pé the only thing tí bàbá ọkọ mi fi ń gbàdúrà ní pé ọjọ́ tí ọkọ mi kú, wọ́n pe ọlọ́yọ̀ ọkọ mi pé àwọn ní olórí ẹbí kọ́ pọ́ ibi tí wọ́n fáwọn káwọn pé, and the man said he is never going to give him because Mohbad bímọ.
Èmi náà láì náà ni mo ṣiṣẹ́ pé fún bàbá Mohbad ní kò lè dà fún ẹ ṣé mo pẹ̀lú àláyà yìí.
Mo yẹ kó yẹ mi peace, mo yẹ mi peace láàrin wa sí. Mo rẹ̀ mi kò ṣe ìnáwó yẹ̀ wò. Because àwọn méjèèjì wọ́n ti ẹ̀ wọ́n mi ò fẹ́ wọ́n ṣe ó lè ṣe.
Bàbá Mohbad tẹ́ sọ́kọ̀ tó lọ́la yìí, bàbá Mohbad tó ṣe pé tó ṣe message dájú mi 2 weeks ago, sáájú mi ò reply wọn. Ah, àánú ìtẹ́ bàbá ọ̀la yìí ṣe mí, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ bàbá yìí, ẹ̀yin tí ẹ̀ mọ bàbá yìí.
Àwọn àdúgbò àti ọ̀tá.
Ṣé wàá dá kí mi lọ bọ́ sọ̀rọ̀ ẹ̀kọ́ máa tó àṣírí bàbá yìí? Ṣé wàá dá kí bọ́ sọ̀rọ̀ ẹ̀kọ́ máa tó àṣírí bàbá? When I met when I
Èèyàn ń sọ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ ní oríṣiríṣi àwọn ẹ̀sùn lórí ẹ, wá ní ṣó dáa kó kí ló tó sọ, àbí kí lè ro tiyín o, ẹ̀yin èèyàn wa? Èmi lérò pé tí èèyàn kan bá ń takò mí níbì kan, tó ń takò èèyàn kan níbì kan, tó ń takò èèyàn, tí wọn náà sì ní àwọn nǹkan kan lọ́wọ́ tí ó tó fi yànnàná ara ẹ, tó fi yọra ẹ mọ́, ṣé ewu ni kéèyàn sọ síta ni? Ẹ tún máa gbọ́ nìṣó.
Said my husband has been dead.
Wọ́n yẹ kí ẹ kò lè bá kò yẹ kí n bá ẹ jẹ́.
When I said my husband has been dead before the actual date comes, I know that what that's what I'm saying. He knows how he used to have sleepless nights. He does not sleep. Mo máa ń fi ìdè pé mo fi ìdè yàn ni. He's always ọba tó bá rìn lẹ́yìn ìgbà owó máa sáré ẹni kọ́ ó máa bẹ̀ kọ́ máa attack òun. Ìgbà tí mo wà nínú UB few days tó lóyún, ibi iṣẹ́ mọ̀ ìyá afẹ́ lọ rẹ oògùn tó gbé mo ní body, mo ní back pain. Òun yẹn nìkan fìbọn lé wa àmọ́ ẹni yẹn. So all those things are happening countless times. That's what I actually mean that he has died before the actual date comes. He called away countless times to report whatever he's feeling somehow or anything has happened to him. That is what I mean. He has never been at peace until his death. Go at peace. That is what I mean when I said he has been dead before the actual date comes. And concerning it, but we not taking him to the hospital. My husband will not go. In the death hospital so, so bad. He will not go because he feels these people are everywhere and they might attack him. And that is the same thing he was running for when he was alive.
Orí tó kò ní kò yẹ kó ìtọ́ ẹ̀.
Lára àwọn comment kan tó wọlé ń bí, wọ́n ní, "Because of Liam you don come out, but your husband, you no wan seek justice for your husband." Ẹnìkan ní, ok, màá farabalẹ̀ ka àwọn comment yẹn, ẹ sì máa gbọ́ ètò yẹn lọ.
Lórí matter yìí, bóyá àwọn ẹ̀jẹ̀, bóyá kò ṣe kó tó ṣe sẹ́yìn wá sọ pé báyìí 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 ọlọ́wọ́ rẹ̀ jẹ́ ọdún yìí ọlọ́wọ́ kò sẹ́ni tó wọlé láyé kó wá ṣe ọkọ ẹ̀ lọ. Ọlọ́run yẹ. So mo ti rí a lot of things lọ́wọ́ rẹ̀. Ó ti dá sáwọn lọ́wọ́ sáwọn báyà rẹ̀.
Mi ò ní Sam Larry, Sam Larry à ní wọn lọ́wọ́ conversation mi láyé mi. Èmi àti bàbá mi yóò bá jẹ́ kó ṣe láyé mi. Mo lè sọ fún bàbá ẹ wá ṣe DNA. Bàbá sọ fún mi pé kí n gbọ́ ọmọ mi wá ayé àti ìgbé ayé máa ṣù ṣe máa gbọ́ ọmọ yẹn máa gbọ́ ọmọ yín lọ. Ṣé máa gbọ́ ọmọ yín lọ́dọ̀ ẹni bẹ́ẹ̀ wé èèyàn bẹ́ẹ̀ yẹn? Mi lè gbọ́ ọmọ mi lọ bá bàbá.
Gbogbo tí gbogbo yín sọ pé díẹ̀ ní ọ̀nà whatsoever ló gbọ́ lẹ́nu mi ní.
I don't even know. I don't watch TikTok. I don't watch all those things. I will never watch things that will make me sad.
Tó bá lè farabalẹ̀, farabalẹ̀, tó bá lè farabalẹ̀, jẹ́ kí n sọ ọkọ fún ẹ.
Hold on.
Kì í ṣe olóhùn. Secondly, nǹkan tó mú mi tí mo bá sọ̀rọ̀, òkè gbogbo alámọ̀ Mohbad yẹn, nǹkan tó lè fi get you àbúyẹ bẹ̀rẹ̀. That means mo ti mọ ẹgbẹ́ mi gan, mo ò ṣe èèyàn kékeré. Because àbúrò ò kéré. So the thing is, nǹkan tí mo fi sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, ṣùgbọ́n ẹ kọ́ post mi àtọmọ mi náà tó ṣe pé.
That was after you posted Liam. And that was even what made me come about to swear for him too.
I never put, okay, calm down, mommy, try to be a bit down. I never posted your son.
But you cursed him out that he's never going to complete the year before he died. And you claimed you love Mohbad.
Mo yóò lè jẹ́ kí wọ́n sọ̀rọ̀ náà tó bá ti lè jẹ́ kí n sọ̀rọ̀ dúró. Mo ní tó bá jẹ́ wípé ni mo sọ, right? Ọ̀rọ̀ ni mo sọ, mo ò lè sùn tó sọ̀rọ̀ kí wọ́n á post nǹkan àwọn ọ̀rọ̀ báyẹn lẹ́nu. You never see it. Okay. Ọ̀rọ̀ ni mo sọ lọ́jà yẹn tó bá yẹ kí torí ẹ̀ lè pa Mohbad gbogbo àwọn tí ò tọ́ ni. I don't know you, you don't know me, I don't have your number. Mo ò ní nọ́mbà bàbá kan fún ara rẹ̀. Okay. Lẹ́sìn tó bẹ́ẹ̀ máa ṣe ọ̀ṣì pé fọmọ mi, ọ̀fi fídíò rẹ̀ àtọmọ mi ṣe pé oríṣiríṣi comment nìkan nìkan, I don't give a fuck, man. Àtijọ́ yẹn mo ò lè sọ anything mọ́.
Òun yóò àkejì rẹ̀ wọ́n lọ́yà wọ́n lọ sọ́yà.
Yeah, you just said it now I used to hear informations. How is it possible? Ṣé Liam ló jẹ́ kí nọ́ọ̀sì gún Mohbad lábẹ́rẹ́ ni? Ẹ sọ pé torí báyìí pé torí ọmọ yìí ni wọ́n ṣe pa Mohbad ní kókó. Táìpẹ́ truly torí pé truly táìpẹ́ torí Liam náà lọ ṣe pa, táìpẹ́ torí Liam lọ ṣe pa Alọ́ba Professor Ọládìméjì láìpẹ́ ọ̀rọ̀ láìpẹ́ láì jìnnà Liam náà ó máa fòṣọ́lẹ̀, ó máa ṣọ́kùn ni. Ọ̀tá pé kò ṣe nítorí ti Liam wọ́n ṣe pa Alọ́ba Professor Ọládìméjì, ọmọ mi kò ní kókó kọ̀ọ̀kan bí kì í ṣe yíyẹ. Ìgbà tí bàbá òjò ṣe láyé ó máa ṣe bẹ́ẹ̀, ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Ikú tó yẹ kí Liam kú wọn ni bàbá ìtìgbà kú yẹn, ikú ò lè ní pa òní ṣe. Ọ̀tá pé torí tiẹ̀ lọ́yẹ̀ pa Alọ́ba Professor Ọládìméjì lágbára Ọlọ́run kí ló kọ́ ẹ̀kọ́jọ́ àgbàrá kan lọ́wọ́ kóṣù Liam náà máa fòṣọ́lẹ̀, ó máa ṣọ́kùn ni. Ọ̀tá pé kò ṣe torí ẹ̀ lọ́yẹ̀ pa gbogbo èpè tó lọ́kọ̀ ló bá ṣe kò ní mú ọmọ mi lágbára Ọlọ́run.
Lára àwọn comment tó wà níbí, wọ́n ẹnìkan ní asunkún rojú obìnrin. Orúkọ tẹ́nìkan fún nìyẹn o. Ó dà, ẹ tẹ̀síwájú.
Á lọ ṣe wàláì.
Àwọn comment tó wà níbí mi lè máa kà síta.
Kò sẹ́ni tó bá ẹja omi.
If I should come outside to talk, you people will stone my father-in-law to death. If I should come outside to talk, tí bá wá síta, tí bá sọ gbogbo nǹkan tí bàbá ti ṣe fún ayé ọkọ mi fún yín. If I should come outside to tell you the things that Baba had done to my husband life before he died, ẹ máa sọ òkú pa nípa ní òní ṣe láyé. And the only
Kí ló dé tí ò fẹ́ ṣe? Ó yẹ kó sọ̀rọ̀. Ó ní àwọn nǹkan kan tí bàbá Mohbad ti ṣe fún Mohbad kó tó kú, ó yẹ pé tó ń bá sọ, tó ń bá tú àwọn àṣírí yẹn, wípé wọ́n máa sọ kó pa bàbá Mohbad ni. Kó sọ láti lè fi tanná sí ìdí ìdájọ́ òdodo yìí ni. Ìtumọ̀ ẹ̀ ni wípé ó ní àwọn ọ̀rọ̀ kan ní inú, ó láwọn ọ̀rọ̀ kan lọ́wọ́, àwọn àṣírí kan wà tí ò tíì fi síta. Ìyẹn gan làwọn èèyàn wá ń pè fún pé ó yá, kó wá sọ báyìí, wọ́n fẹ́ gbọ́ tẹnu ẹ̀.
Nǹkan tó sọ yìí ní ìsinsìnyí tó bá lè sọ, wàláì kò tiẹ̀ tó máa drag ẹ̀ mọ́ wàláì. Fúnra ẹni ìsinmi. Ó ṣe jẹ́ kí ìyẹn jẹ́ kí sọ fún ẹ̀ kó. Òun lọ yọ kí wọ́n bóyá ó ní kọ̀kọ́ tó ń tọ́jú.
The only reason tí mo ṣe jáde ni pé if I should come outside to talk, I will over talk because I'm in my feelings. I am human. I have emotions. All the lies that Baba has said towards me, I want to retaliate by saying To his son and to our lives, and it will not make any positive impact because Liam will grow up. What will I say to my son when he grows up?
Presidential, mo sẹ́sìn mi o, mo ní sórí nọ́mbà tó pé tí mo pé gbogbo kò yé mi. So, na night ló ti sí o. Irọ́ ni o.
Ẹ wọ́n wá mi o, wọ́n wá mi wálé lẹ́yìn tọwọ́ with face mask. I don't know, Resta ó tó ní kiri. And then ní ìsìn mo ní láti sáré, wọ́n sọ fún mi mo sá kúrò ní báyìí.
Àwọn question kan wà tí wọn ò tí béèrè tó wù mí kí wọ́n béèrè lọ́wọ́ obìnrin yìí tí wọn ò tiẹ̀ tí béèrè. Àwọn kan tiẹ̀ comment síbí, wọ́n ní, "Was Baba Mohbad there when his son RIP?" Wọ́n ní, "Why is Wunmi accusing Mohbad's father, for God's sake?" Wọ́n ní, "Wunmi should leave the poor man alone and tell the whole world that what killed her husband, because Baba is not living with them." Ìyẹn bẹ́ẹ̀. Ẹnìkan wá ní, "Where is CCTV camera in Mohbad's house?" Question tẹ́lẹ̀ kan béèrè nìyẹn. Now, ṣe rí, ok, ẹ sì máa tún gbọ́ lọ ná.
If I should come out,
Tó bá lè kọ́ kó tó pọ̀ yìí, wàhálà ìwọ̀n ṣé gbogbo àwọn èèyàn tó pè é sí wàhálà wọn support ẹ̀ wàhálà ẹ̀ trust me on this. Ṣé àwọn tó support ẹ̀ gangan ló ń jẹ́ kó máa rí nǹkan tó ń rí ẹ̀. Ọlọ́run ní fìyà jẹ́ o, na only God go tell you be that. Because nǹkan tó sọ lálẹ́ yìí, you already clear yourself. To me, mo ti clear ara ẹ̀ already. Wàláì, mo ti clear ara ẹ̀ already. Nǹkan tó ti sọ ní alẹ́ yìí o, mo ti clear ara ẹ̀ already lọ́dọ̀ tèmi o. Jọ ń tẹ̀lé Ọlọ́run wọn jọ gbogbo kiri yìí kò wọ́ tẹ̀. Ó mẹ́fà àwọn èèyàn, nǹkan tó bá da ibẹ̀ ló máa ń fẹ́ bàjẹ́.
Èmi bí pé ikú tọkọ mi kú kò ṣe kú ojú lásán. Ó lè wẹ̀. You people will not know what is happening in the family. Ṣé ní ọmọ ìkọ̀kọ̀ tó support wọn?
Ó ti jẹ́ kí ó ti sọ, ó ti fẹjọ́ mi, ó ti gbẹ́jọ́ mi wá gbọ́dọ̀ bá mi. So tó bá tún gbẹ́ ní jìnnà lẹ́nu mi, nǹkan tí àwọn family mi nìkan ló mọ irú sẹ̀ríà tó lè fi ṣe fún mi, mo mọ bí máa pè é báyìí. So ọ̀rọ̀ èmi mọ ọ̀rọ̀ yìí kò sí lọ́wọ́ mi, kò kàn mí mọ́. Let me just put it like that. Kò kàn mí mọ́.
No.
Ẹ má bínú, mo tún fẹ́ kẹ́ gbọ́ kinní kan. Comment kan, ẹnìkan ní, "Wùmí, Wùmí, you actually know what you are doing. God will surely reward you." Ntẹ́nìkan kọ nìyẹn. Ọ̀dà ẹ tún máa wò mí.
No, ṣe kàn yín o. Kọ́ ẹ pọ̀ justice for Mohbad. You people who you definitely know, you have to know what killed my husband. It is 100% sure. No matter how Baba try to put all this thing under the carpet. 2 days after tọkọ mi kú, manager Naira Marley message mi ká bí. Wọ́n yóò fẹ́ fún mi lówó bọ̀ mi ò reply wọn. Wọ́n yóò fún message wọn náà message bàbá bọ́ kọ́kọ́ mi. You have to be aware and you have to gbọ́dọ̀ kàn yín. The only reason why you have to kàn yín is because you all have to know what killed Mohbad. It's not, no matter how much they try to manipulate everything. How my husband died, he must be and the person that killed my husband must be brought to book. But please, ẹ má sọ pé kò kàn yín mọ́. You have started it and we have to see the end. No matter how they try to distract all these things, what killed my husband, everybody must know it.
Ilé ẹjọ́ wà nínú ilé ni.
A common
Ó ní tó pa ọkọ ẹ, ṣe bẹ́ẹ̀ jọ wà nínú ilé ni, ṣe bẹ́ẹ̀ jọ lọ sí show ni, ṣe bẹ́ẹ̀ jọ délé ni. Àwọn àlàyé kan wà táwọn èèyàn fẹ́ mọ̀ nítòótọ́. Òun ló ń fà á táyé gbogbo àgbáyé fi ní justice for Mohbad. Àwọn fẹ́ mọ̀ kí ló pa Mohbad.
Alleged criminal.
Ṣe rí ibi tọ́rọ̀ dé? Ọ̀rọ̀ Wùmí, àmọ̀ràn tí àwọn èèyàn ń gbà báyìí, ẹ̀yin náà lè kọ àmọ̀ràn tiyín tẹ́ fẹ́ gbà á sísàlẹ̀ comment yìí. Ṣùgbọ́n àmọ̀ràn táwọn èèyàn ń gbà á ni wípé àfi kí Wùmí kó wá ṣàlàyé àwọn nǹkan tó bá ṣókùnkùn, àwọn ayé fẹ́ gbọ́ láti sáré justice fún Mohbad. Wọ́n ní bó bá kọ̀ tí ò jáde, ọ̀pọ̀ ń bínú pé ẹ láti ọjọ́ yìí, láti ọdún yìí kò jáde tí Mohbad ti kú láti wá ṣàlàyé gangan gan lọ́rìn kí ni wí, kí ni irú ikú tó pa, bó ló ṣe rìnrìn yẹn. Lóòótọ́ ó sọ wípé ẹ̀rù máa ń bà á, igbá kan àwo kan. Kí ni àwọn nǹkan tó jẹ́ kí ẹ̀rù máa bà á? Àwọn wo ló ń lépa ẹ̀mí ẹ̀? Àbí ẹni tó bá sàsúnmọ́ èèyàn bíi sọrùn nìkan náà ló lè ṣàlàyé ọ̀pọ̀ nǹkan. Ó sì nílò láti ṣàlàyé àwọn nǹkan wọ̀nyí for everybody, torí kò sẹ́ni tó gbọ́ nípa ikú Mohbad tí ò mọ̀ pé ọ̀rọ̀ yẹn fẹ́ẹ́ ní kọ́nu kọ́ọ̀nù. Gbogbo àgbáyé sì làwọn èèyàn ti dìde tí wọ́n ní Mohbad, kí ló pa ẹ́? Ó sọ nínú ọ̀rọ̀, ó ní àwọn ní káwọn ro àbí nǹkan, Ọlọ́run sọ fún bàbá Mohbad pé káwọn ro káwọn lè mọ ẹni tó pa Mohbad. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ní bàbá nìkan gbọ́mọ wá, lóun ò lè gbọ́mọ lọ bá bàbá Mohbad. Wọ́n dẹ̀ ní kó wá ṣe DNA. DNA, DNA, wọ́n ní kí ló fẹ́ náyàn láti ṣe DNA? Ojú mi lobìnrin kan àti ọkọ ẹ̀ tí wọ́n fi jọ ń fa nǹkan kan. Obìnrin ẹni ó yá káwọn máa nìṣó, káwọn lọ ṣe DNA, tí ò bá dá lójú pòun ló lọ́mọ, kó jẹ́ káwọn nìṣó. Wọ́n dẹ̀ gbéra láti máa lọ láti lọ ṣe DNA. Ìgbà tó yá gan lọkọ gan kò wulẹ̀ tiẹ̀ jàǹpá, torí ó ti rí àmì wípé ó dàbí tóbìnrin ní confidence. Ọkọ gan ò wulẹ̀ tiẹ̀ jàpátá mọ́, tó fi wá gbà pé tó fi gbà automatically pé ọmọ ń tiẹ̀ ní, because ó láwọn nǹkan kan tẹ́ ẹ máa máa rí nínú action àti sára sí wùwẹ̀ èèyàn. Ṣùgbọ́n eléyìí lórí ọ̀rọ̀ ti Mohbad, ayé ń fẹ́ ìdájọ́ òdodo yẹn, ayé ń fẹ́ justice yẹn. Mo gbé fún Yomi Fabiyi tí wọ́n ń sáré sókè sódò pé àní kí justice wà. Mo gba message kan lórí ọ̀rọ̀ Yomi Fabiyi tí ẹni yẹn sọ pé àwọn gbóṣùbà fún Yomi Fabiyi o fún iṣẹ́ tí wọ́n ń ṣe lórí justice, pé kí wọ́n dẹ̀ má sinmi, kí wọ́n má ṣàárẹ̀, pé wọn ò dẹ̀ ní ṣubú. Lóòótọ́ àwọn ọ̀tá ti pọ̀ sí, àwọn ọ̀tá máa lépa wọn, àwọn tí ò fẹ́ kí justice wà fún Mohbad á máa lépa wọn, pé ṣùgbọ́n lábẹ́ bó ṣe wù kó rí, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n má lọ lose guard, kí wọ́n máa wà lákọlákọ, nítorí pé lára àwọn tó súnmọ́ wọn, lára àwọn tí wọ́n jọ wà, tí wọ́n jọ wà, tí wọ́n jọ wà tímọ́tímọ́, ó ṣeéṣe ká rí ara wọn tó fẹ́ gbàbọ̀dè tàbí tó máa fẹ́ wá gbé àwọn ìgbésẹ̀ kan sí Yomi Fabiyi, pé because tí wọn ò bá pé àfi kí wọ́n túbọ̀ múra. Lóòótọ́ nírú situation bí eléyìí, ojú lalákàn fi ń sọrí ni. Ó sì dá mi lójú pé alàgbà Yomi Fabiyi tí wọ́n jẹ́ ajàfẹ́tọ̀ọ́ àti òṣèré tíátà yìí, mú mọ̀ wípé wọ́n ó ti ní ìrírí náà nú ayé, wọn sì ní fẹ́ lose guard, torí pé ọ̀rọ̀ Mohbad yìí, gbogbo àgbáyé, kódà gbogbo ẹni bá ń fẹ́ justice làwọn ọ̀tá tí ò fẹ́ justice yóò máa bá fà á. Bẹ́ẹ̀ ni, àfi kéèyàn ó má gọrẹ èèyàn, àfi kéèyàn ó wà kó dúró kakaraka. Ọ̀rọ̀ tí Wùmí wá sọ nínú gbogbo àwọn àlàyé yìí, ẹ̀yin náà gbọ́. Bẹ́ẹ̀ ṣe wá gbọ́ yìí, kí lèrò tiyín pẹ̀lú ẹ̀? Yorùbá ní ìlú gángan lọ̀rọ̀ lé ayé, bó bá kọ wájú sẹ́nìkan yìí ní ọkọ̀ sọmọ ẹlòmíì. Ṣùgbọ́n tọ́pọ̀ ń sọ ni wípé ìyẹn ò kì í ṣe ọ̀rọ̀. Wọ́n ní kì í ṣe ohun tó yẹ kéèyàn sọ pé yes, Wùmí ti sọ̀rọ̀. Lákọ̀ọ́kọ́, sí àwọn ìbéèrè kan wà tèmi ìbá tiẹ̀ béèrè ká ní mo láǹfààní àti bá Wùmí pàdé lójúkojú báyìí. Àkọ́kọ́, ṣe bóun àti Mohbad ṣe bí wọ́n jọ lọ sí show ní? Ìbéèrè àkọ́kọ́ náà ló bá ní bẹ́ẹ̀ ni. Ṣé ẹ jọ padà délé ni? Ló bá ní bẹ́ẹ̀ ni. Okay.
Nígbà tẹ́ ẹ dénú ilé níjọ́ náà, báwo ló ṣe ṣẹlẹ̀ gan? Màá fẹ́ gbọ́ nínú ibẹ̀ yẹn ni àwọn ìbéèrè kan ti jẹyọ. Màá lọ sínú ọ̀rọ̀ ti kámẹ́rà, CCTV kámẹ́rà. Ṣé ilé yẹn ní CCTV kámẹ́rà bí ò ní? Òkè ó ní. Ṣé ta nìkan ni CCTV kámẹ́rà wà ní? Àwọn CCTV kámẹ́rà tó wà nínú ilé ńkọ́, ibo nìyẹn wà? Ó ní ẹ tó 15 tẹ́jọ́ ń gbé, ẹ̀yin mélòó ni 15 yẹn? Àtàwọn ìbéèrè tó ṣodo tó tún súnmọ́. Ṣùgbọ́n ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe fò lásì sọ̀kò ẹ̀. Bẹ́ẹ̀ ni, lára àwọn nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ tí wọ́n ń sọ lórí eléyìí tí mo play fún yìí, wọ́n àti ìbéèrè gbogbo nǹkan tó yẹ tó lọ́wọ́ obìnrin yìí. Bákan náà, ó ní bàbá Mohbad, ó ní kó ṣàlàyé kí ni bàbá Mohbad ṣe, kó má kàn kó bọ́ta kó ṣàlàyé. Èèyàn ń kàn ẹ́ má àgbélébùú, ó ní ò fẹ́ sọ̀rọ̀ torí tó bá sọ̀rọ̀ àwọn èèyàn sọ̀kò lu bàbá Mohbad. Táwọn èèyàn ò ti kọ̀yìn sí wọ. Torí ẹ̀, ó nílò ọ̀pọ̀ iṣẹ́ láti ṣe. Wùmí nílò ọ̀pọ̀ iṣẹ́ láti ṣe. Kólúwa kó ṣàánú wa nílẹ̀ yìí. Ẹ̀yin èèyàn wa, àmọ̀ràn mi kàn ní pé ẹ má jẹ́ pa yín o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán pa yín o. Ẹni tí wọ́n bá pa ẹ́, ó ṣeé ṣe kẹ́ni tó pa gánmọ̀ ríjọba ọ̀run o, káwọn tó pa padà ríjọba ọ̀run, torí tó bá ní àsìkò láti tọrọ àforíjì. Torí ẹ̀, dírẹ́ ẹ mú gírígírí, dírẹ́ lámùrè, kó o sì fàdúrà kún kólúwo máa dáàbò rẹ̀ bẹ́ni kọ̀ọ̀kan wa. Ológo gbogbo gbogbo ata lógo àrògbò wà lónílé ayé yìí, a ní báláyé fọwọ́ tì í. Àsìkò tí ìjẹ àti ayọ̀ wa bá dé, wọn ní fi àṣàwátì láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé Isnad Homes and Properties o. Ralẹ̀ ilé, àwọn ilẹ̀ oko àtàwọn nǹkan míì tó ní ṣe pẹ̀lú ohun tí wọ́n gbé dání. Bákan náà, bẹ́ẹ̀ ṣe ń kàn sí Isnad Homes and Properties, ẹ má gbàgbé Alani Nightingale. Alani Nightingale, ẹ follow wọn, ẹ follow wọn lórí Instagram, ẹ subscribe fún wọn lórí YouTube, ẹ gbọ́ àwọn orin wọn. Wọ́n tún pọ̀ àwọn nǹkan kan pọ̀ láìpẹ́ yìí tẹ́ ẹ̀ tún láǹfààní láti rí. Mo nífẹ̀ẹ́ yín tòótọ́. Ẹ̀yin lè yan wà wà lèèyàn yín, bí èèyàn bá jẹ́ tẹni kì í wo ètò ẹni. Ìfẹ́ wa lẹ́ni o. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ máa sẹ́nu níbi tí a dé yìí. Ẹ ṣeun púpọ̀ o. Ẹ máa wò ó, kẹ́ ẹ sì máa share, kẹ́ ẹ máa comment sí comment section ká mèrò yín. Ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ ǹlẹ́ ń bẹ̀ o. Ó ti pẹ́ tèmi àti ẹ ti máa ń gbọ́ pé ká má fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Lọ́tẹ̀ yìí, mo wá láti fi tó yín létí gẹ́gẹ́ bí aṣojú iléeṣẹ́ Isnad Homes and Properties. Mo mọ pàtàkì kéèyàn ní dúkìá ilé àti ilẹ̀. Mo rọ àwọn aláṣẹ àti olùdarí Isnad Homes and Properties láti jẹ́ kí ẹ̀dínwó olóṣù kan wà fún ilẹ̀ wa tó wà ní Ṣìmáwá tí à ń ta plọ́ọ̀tì kan ní ₦5.5 million tẹ́lẹ̀. Ẹ̀dínwó bá a fún tóṣù September, láti September 1 sí September 30, ₦4.5 million péré lẹ́ra plọ́ọ̀tì kan. Ẹ̀ríkó ti dọbẹ̀. Àwọn tó mọ Ṣìmáwá mọ̀ pé agbègbè tó lọ́jọ́ iwájú gan-an ni o. Ẹ̀yìn Redeem Camp gangan ló wà, kò jìnnà sékòó, ó súnmọ́ Ṣàgámù, ó rọrùn, ọ̀nà tó sì wọ agbègbè náà ó dáa gan-an débi pé ìròyìn ò táfojúbà ralẹ̀ síbẹ̀ lónìí. Kò mọ síbẹ̀ nìkan, ilẹ̀ wa tó tún wà ní orílẹ̀ Èkó tó wà ní òpópónà Èkó sílùú Ìbàdàn, ó jẹ́ ilẹ̀ kan tí ó wà fún oko dídá nítorí pé Isnad Homes and Properties mọ pàtàkì oúnjẹ láwùjọ wa. Iṣẹ́ àgbẹ̀ sì rèé, oníṣẹ́ ilẹ̀ wa. Bí a bá ṣe lóúnjẹ ó fi pọ̀ nílùú. Iléeṣẹ́ real estate tó mọṣẹ́ rẹ̀ níṣẹ́, tó sì jẹ́ wípé ilẹ̀ éékà kan níbẹ̀ ₦2.1 million ní ẹ fi ṣiṣẹ́ àgbẹ̀. Lásìkò promo olóṣù September yìí, rí i dájú pé onídùkìá fowó rẹ̀ de dúkìá mọ́lẹ̀ ó lọ́jọ́ iwájú.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́.
Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ngbọ́ Isnad Homes and Properties. Yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀, dákun máa yọwọ́ lọ́rọ̀, bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Orin yẹn náà dẹ̀ ń jẹ báyìí o. Orin yẹn làwọn èèyàn dẹ̀ ń gbádùn náà dẹ̀ ń jó sí o. Ó kèmí náà lára o, kódà mo páàkì ta ìsìnwó bọ́ọ̀lẹ̀ pé kémi náà kí n kọ́ fa ibùsòrí rẹ̀ ni o. Ṣé ń gbádùn rẹ̀? Orin Àlàní Nightingale nìyẹn. Àlàní Nightingale, sẹ́yìn náà ti gbọ́? Bẹ́ẹ̀ kò bá igbó ẹ̀ lágbádùn rẹ̀. Àlàní Nightingale ó wà lórí YouTube àti dédé bọ́n ti ń dáńlóòdù orin pátápátá. Orin Àlàní Nightingale ó wà níbẹ̀. Ẹ lọ YouTube, ẹ la sáàsì fún Àlàní Nightingale, ẹ bá níbẹ̀. Kẹ́ subscribe, kẹ́ má gbádùn orin rẹ̀. Ẹ lọ dédé social media, ẹ la subscribe sí Àlàní Nightingale, ẹ follow rẹ̀, ẹ follow Àlàní Nightingale. Orin rẹ̀ dá. Bàbá máa yọwọ́ lọ́rọ̀, dákun máa yọwọ́, jẹ́ kí n má là ṣiṣẹ́ mi lọ.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi o.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà, ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube. Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀. Ẹ káre, hihihihi.